Alô, Cachoeira, Misael Ribeiro Santos, da Ilê de Ogum Arlaxó Maria Oxumaré, Alacacá, Zé do Vapor, cantando em honra ao senhor Oxóssi. Ogele bọjọ kojo laquarebe o, e ọ̀kan látòrò dògele. Ogele ẹran mẹ́ta ládẹ ọ̀sìbò, ìbá bàbọ̀ kan lọ́jà dẹ̀ra gẹ̀rùnkù. Ògele bọjọ kojo laquarebe o, e ọ̀kan látòrò dògele. Ògele ẹran mẹ́ta ládẹ ọ̀sìbò, bàbá ọ̀kan lọ́jà dẹ̀ra gẹ̀rùnkù. Araê, àṣẹ arére ẹkùn. Araê, àṣẹ arére ẹkùn. Ọmọrọdẹ ṣe bele lóko ṣe be àbọ̀gáréjò. Ọmọ mi ṣọmọdé lófo ké máa pa kìrán. Ọmọ mi ṣọmọdé lóore ké máa pa kìrán. Araê, àṣẹ arére ẹkùn. Araê, àṣẹ arére ẹkùn. Ọmọrọdẹ ṣe bele lóko ṣe be àbọ̀gáréjò. Ọmọ mi ṣọmọdé lófo ké máa pa kìrán. Ọmọ mi ṣọmọdé lóore ké máa pa kìrán. Arawarawara, arole komurajo eruru. Arawarawara, ejoku farao eruru. Arawarawara, arole komurajo eruru. Arawarawara, ejoku farao eruru. Arawarawara, arole komurajo eruru. Arawarawara, ejoku farao eruru. Ọdẹ arole onílé umajo. E arole oní mo ṣe borire rajo bara o ẹni mo ṣe. Ọdẹ arole onílé umajo. E arole oní mo ṣe borire rajo bara o ẹni mo ṣe. Alô, alô, Cachoeira. Misael Ribeiro Santo cantando em honra a Ogum. Ah, gogô, orô, orô, ajalê o, odidé, kò sírelé, Ògún makuru. Ebobo oró rẹ̀ yẹ̀rùkú. Èmi àgógó oró oró, ajalê o, odidé kò sírelé, Ògún makuru. Ebobo oró rẹ̀ yẹ̀rùkú. Lọ kerere, lọ bẹ ìní o. Lọ kerere, e lọ fiawe. O kerere, lawa ọ̀ṣẹ́ ìní o. O kerere, e lọ fiawe. Lọ kerere, lọ bẹ ìní o. O kerere, e lọ fiawe. O kerere, lawa ọ̀ṣẹ́ ìní o. O kerere, e lọ fiawe. Awara wala, onire.
Que sou eu, awara wala, Ogum Macorô, que sajo, que sou eu, awara wala, onire que sajo, que sou eu, awara wala, Emoroba, onaredio, Moroba, onaredio, Okulaila, Okubatidoe, Moroba, onaredio, Okulaila, o. Alô, alô, cachoeira. Misael Ribeiro Santo, transmitindo em Angola, em honra a Matalumbo. E ajanganga, sumbanganga, motumba, tawami, e tawami. Enda candira, mungangi, banda, motumba, tawami, e tawami. Ajanganga, sumbanganga, motumba, tawami, e tawami. Enda candira, mungangi, banda, motumba, tawami, e tawami. E de calembe, lembe, e tawami. Enda candira, mungangi, banda, motumba, tawami. Oxóssi matalumbo, aê, tawami. Enda candira, mungangi, banda, motumba, tawami. E bambe a língua tawami, e bambe a língua tawa. Bambi, e bambe a língua tawa. E bambe a língua tawami, Oxóssi kibuki tawa. Bambi, e bambe a língua tawa. Traduzir? Meu nome? Angola, Cachoeira. Oxóssi. Alô, alô, cachoeira. Misael Ribeiro Santo transmitindo em língua de Congo. É um simbi, aê, gaga zumba. É um simbi que bate, que bate. Aê, gaga zumba. É um simbi, aê, gaga zumba. É um simbi que bate, que bate. Aê, gaga zumba. Oya boya minha janja kalunga, oya, oya, ê. Com licença de tango, tango no wango be, minha janja kalunga, oya, oya, ê. Oya boya minha janja kalunga, oya, oya, ê. Com licença de tango, tango no wango be, minha janja kalunga, oya, oya, ê. E kalunga no chamenda, e niganga, e ningerenge. E kalunga no chamenda. Kalunga no chamenda, e niganga, e ningerenge. Kalunga no chamenda, tata kambono no chamendo. Kalunga no chamenda, niganga, e ningerenge. Kalunga no chamenda. Alô, alô. Não? Alô, alô, cachoeira. Misael Ribeiro Santos transmitindo em Jeje. E na kole sasi na kosa luo. E na kole sasi na kosa luo. Junto com laro vodun, sasarunako. Junto com laro vodun, sasarunako. E okwere na kosa luo. E bokwere na kosa luo. Junto com laro vodun, sasarunako. Junto com laro vodun, sasarunako. E na kole sasi na kosa luo. E na kole sasi na kosa luo. Junto com laro vodun, sasarunako. Junto com laro vodun, sasarunako. E bokwere na kosa luo. E bokwere na kosa luo. Junto com laro vodun, sasarunako. Junto com laro vodun, sasarunako. E daira rero ito sapata zansu ta kwen wesia.
Dairage roito, eito kwemesia. Dairage roito, sapato zansu ta kwemesia. Dairage roito, eito kwemesia. E jombele njo, e jole njo, e jole njo, arawe jole njo, jombele. Jombele njo, e jole njo, e jole njo, arawe jole njo, jombele. Alô, alô, Cachoeira, Misael transmitindo em Jexá. Abetire mobó sare lọ́jà eroia. Eroia. Betire mobó sare lọ́jà eroia. Eroia. Betire mobó sare lọ́jà eroia. Eroia. Betire mobó sare lọ́jà eroia. E oro bodo imbiti oinje imbi o. E oro bodo imbiti oinje imbi o. E oro bodo imbiti oinje imbi o. Alô, Cachoeira, Misael Ribeiro Santo vai cantar em honra senhor Oxóssi. Ogele ọjọ́ kojo lakware be o. E ọ̀kan ládùrú dògele. Ogele ẹran mẹ́ta ládẹ́wọ̀ síbò. Eba bàbọ̀ kan lọ́jà dẹ̀ra ẹ̀rùnkù. Ogele ẹran mẹ́ta lábẹ́ ọdẹ o. Ewọ̀ kan ládùrú dògele. Ogele ẹran mẹ́ta ládẹ́wọ̀ síbò. Bàbá kan lọ́jà dẹ̀ra ẹ̀rùnkù. Tudo. Araê, ọ̀ṣẹ̀ arére ẹkùn. Araê, ọ̀ṣẹ̀ arére ẹkùn. Ọmọrọdẹ ṣe bele lóko, ṣe be a ọ̀gárejo. Ọmọ mi ṣọmọdé lófo, ké máa pa kìrán. Ọmọ mi ṣọmọdé lóore, ké máa pa kìrán. Araê, ọ̀ṣẹ̀ arére ẹkùn. Araê, ọ̀ṣẹ̀ arére ẹkùn. Ọmọrọdẹ ṣe bele lóko, ṣe be a ọ̀gárejo. Ọmọ mi ṣọmọdé lófo, ké máa pa kìrán. Ọmọ mi ṣọmọdé lóore, ké máa pa kìrán. Yàrá e, ọ̀ṣẹ̀ arére ẹkùn. Araê, ọ̀ṣẹ̀ arére ẹkùn. Ọmọrọdẹ ṣe bele lóko, ṣe be a ọ̀gárejo. Ọmọ mi ṣọmọdé lófo, ké máa pa kìrán. Ọmọ mi ṣọmọdé lóore, ké máa pa kìrán. Ara wara wara, arole como rádio, eruru. Ara wara wara, ejoku faraó, eruru. Ara wara wara, arole como rádio, eruru. Ara wara wara, ejoku faraó, eruru. Ara wara wara, arole como rádio, eruru. Ara wara wara, ejoku faraó, eruru.
Manear Cerqueira de Amorim, Vai cantar para Xangô em Yorubá. Eulufine peronje ko xeremã kiremã, aganjué peronje ko xeremã kiremã. Olufine peronje ko xeremã kiremã, aganjué peronje ko xeremã kiremã. Olufine peronje ko xeremã kiremã, aganjué peronje ko xeremã kiremã. Outra cantiga de Xangô. Popo munhenhẽ, aganju de popo munhenhẽ, popo po munhenhẽ, aganju de popo munhenhẽ, popo po munhenhẽ, aganju de popo munhenhẽ, popo po munhenhẽ. Manuel de Cerqueira de Muritiba vai tirar outra cantiga de Xangô em Yorubá. Uié, uié, orobecó, itauexê, uié, uié. Orobecó, ọgbà itauexê, ènìyàn àgbààgbà, ọgbà itauexê, ọgbà kọ̀kẹ̀rẹ̀. Uié, uié, orobecó, ọgbà itauexê, uié, uié. Orobecó, ọgbà itauexê, ènìyàn àgbààgbà, ọgbà itauexê, ọgbà kọ̀kẹ̀rẹ̀. Uié, uié, orobecó, ọba itauexê, uié, uié. Orobecó, ọgbà itauexê, ènìyàn àgbààgbà, ọgbà itauexê, ọgbà kọ̀kẹ̀rẹ̀. Manuel Cerqueira de Amorim vai cantar a despedida do Ototume em Muritiba. Àjò tó nílé má lọ, àjò tó nílé má lọ, ẹ̀gbọ́n ikíwo nílé, àjò tó nílé má lọ. Àjò tó nílé má lọ, àjò tó nílé má lọ, ẹ̀gbọ́n ìkíwo nílé, àjò tó nílé má lọ. Àjò tó nílé má lọ, àjò tó nílé má lọ, ẹ̀gbọ́n ìkíwo nílé, àjò tó nílé má lọ. Manuel Cerqueira de Amorim vai gravar outra história de um nego malvado que tinha família. Alangato, alangato, gbogbo ènìyàn alangato, alangato kò sọ̀rọ̀ oníkan, gbogbo ènìyàn alangato, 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 gbogbo ènìyàn alangato, alangato kò sọ̀rọ̀ oníkan, gbogbo ènìyàn alangato, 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 gbogbo ènìyàn alangato, alangato kò sọ̀rọ̀ oníkan, gbogbo ènìyàn alangato. Esse nego era muito malvado para a família. Quando ele chegava em casa, que ele saía cantando. Eram essas palavras. Ele metia chibata em todo mundo. Manuel Cerqueira de Amorim vai gravar outra história do cágado quando chegou na casa do rei. E agonilé moku abọ́ o, èrò janjan. Agonilé moku abọ́ o, èrò janjan, kúkúrú kẹ̀kẹ́ rúkẹ̀kẹ́ rúkẹ̀. Èrò janjan. Agonilé moku abọ́ o, èrò janjan. Agonilé moku abọ́ o, èrò janjan, kúkúrú kẹ̀kẹ́ rúkẹ̀kẹ́ rúkẹ̀. Èrò janjan. Agonilé moku abọ́ o, èrò janjan. Agonilé moku abọ́ o, èrò janjan, kúkúrú kẹ̀kẹ́ rúkẹ̀kẹ́ rúkẹ̀. Èrò janjan. Isso foi quando o cágado foi na festa na casa do rei. Quando ele chegou na porta, foi isto que ele cantou para entrar na casa do rei, para o povo todo receber ele alegre, contente, satisfeito. Manuel Cerqueira de Amorim vai dar uma cantiga de jeje. Epa rudola remanhã, arremanhã rundemilô. Pa rudola remanhã, Arremanha hundemilô, parapahudô arremanha. Arremanha hundemilô, parapahudô arremanha. Arremanha hundemilô, aê. Pahudô la arremanha, arremanha hundemilô. Pahudô la arremanha, arremanha hundemilô, parapahudô arremanha. Arremanha hundemilô, parapahudô arremanha. Arremanha hundemilô, aê. Pahudô la arremanha, arremanha hundemilô. Pahudô la arremanha, arremanha hundemilô, parapahudô arremanha. Arremanha hundemilô, parapahudô arremanha. Arremanha hundemilô, aê. Manuel Cerqueira de Amorim vai gravar outra cantiga de Jeje. Dan okwe biyo, okwe na biya e. Dan okwe biyo, okwe na biya e. Okpete husu na biya kana, okwe na biya e. Okpete husu na biya kana, okwe na biya e. Tirito, to, tirito, tirito, to, tirito. Okpete husu na biya kana, okwe na biya e. Dan okwe biyo, okwe na biya e. Dan okwe biyo, okwe na biya e. Okpete husu na biya kana, okwe na biya e. Okpete husu na biya kana, okwe na biya e. Tirito, to, tirito, tirito, to, tirito. Okpete husu na biya kana, okwe na biya e. Okpete husu na biya kana, okwe na biya e. Manuel Cerqueira de Amorim vai gravar outra cantiga de Jeje. Joe, ovundu jo da homena, kere vodun jo eke, kere vodun jo eke re madozan e, e vivo e, amadodã e, e vivo e. Joe, ovudun jo da homena, kere vodun jo eke, kere vodun jo eke re madodã e, e vivo e, amadozan e, e vivo e. Joe, ovudun jo da homena, kere vodun jo eke, kere vodun jo eke re madozan e, e vivo e, omadozan e, e vivo e. Manuel Cerqueira de Amorim vai cantar uma cantiga para Oxóssi. Arolê ẹran mẹ́ta ládé wọ̀bẹ́ o, ọ̀kan ládúró dògèlè, ògèlè ẹran mẹ́ta ládé wọ̀ síbò, bàbá ọ̀kan ló jáde lọ́dẹ ẹranko. Àrólé ẹran mẹ́ta ládé wọ̀bẹ́ o, ọ̀kan ládúró dògèlè, ògèlè ẹran mẹ́ta ládé wọ̀ síbò, bàbá ọ̀kan ló jáde lọ́dẹ ẹranko. Àrólé ọjọ́kọ́jọ́ la parí bẹ́ o, níkẹ́níkẹ́ni má béèrè. Àrólé ọjọ́kọ́jọ́ la parí bẹ́ o, níkẹ́níkẹ́ni má béèrè. Àrólé ẹran mẹ́ta ládé wọ̀bẹ́ o, ọ̀kan ládúró dògèlè, ògèlè ẹran mẹ́ta ládé wọ̀ síbò, bàbá ọ̀kan ló jáde lọ́dẹ ẹranko. Àrólé ọjọ́kọ́jọ́ la parí bẹ́ o, níkẹ́níkẹ́ni má béèrè. Àrólé ọjọ́kọ́jọ́ la parí bẹ́ o, níkẹ́níkẹ́ni má béèrè. Manuel Cerqueira de Amorim vai gravar outra cantiga de Oxóssi. Ọdẹ kò bédè dàlejò, Ẹpọ̀n gborí akata, ọdẹ kò bédè dàlejò, àfìrí tẹ ńkọ́. Ọdẹ kò bédè dàlejò. Ẹpọ̀n borí akata, ọdẹ kò bédè dàlejò, àfìrí tẹ ńkọ́. Ọdẹ kò bédè dàlejò. Ẹpọ̀n borí akata, ọdẹ kò bédè dàlejò, àfìrí tẹ ńkọ́. Manuel Cerqueira de Amorim vai gravar uma cantiga de Oxóssi, de Jeje. E Betó é mano, Sojô é matim. Betó é mano, Sojô é matim, Sojô é matim, Sojô é matim. E Betó é mano, Sojô é matim. Betó é mano, Sojô é matim, Sojô é matim, Sojô é matim. Betó é mano, Sojô é matim. Betó é mano, Sojô é matim, Sojô é matim, eniye, Sojô é matim. Manuel Cerqueira de Amorim, de Muritiba, vai gravar uma história em Yorubá, de uma menina, chamava-se Jibô, filha do Olu, trouxe a sina de caçadeira. O pai e a mãe trouxe caçador, animais para ela caçar no quintal, e ela não quis, só quis caçar no mato. Um dia, saindo com a camarada pelo mato, caçando, e lá se perdeu, deu uma enxurriada, ela se perdeu e ficou no buraco do elefante. O cágado vindo, viu ela ali, apanhou, fez um tabaque e botou ela no tabaque, saiu pelo mundo dizendo: "Arondundum, arondundum, aron soró neuré quimbó." Ela respondia: "Ejibô, Jibô ọmọ Olúwo, àgbàmúréré bàgede. Ìyá ọ̀fẹ̀rànsílẹ̀ ó ní ká dẹ̀rọ, àgbàmúréré bàgede. Bàbá ọ̀fẹ̀ṣànsílẹ̀ ó ní ká dèṣe, àgbàmúréré bàgede. Ọmọ Jìbò, àwòjìgbò ẹ̀fọ̀n, àwòjìgbò erin, àgbàmúréré bàgede. Àbàrá òjò, ọba mi sọ́fìn, mọ̀dẹ́rú awo, àgbàmúréré bàgede. Kiriji, kiriji, kẹ́kẹ́rúkẹ́." Em todo lugar que ele chegava com ela, ganhava muito dinheiro com isso. Então chegou num lugar que era a casa do rei, e ele não compreendia a língua dela. E tinha uma velha sentada que compreendia e compreendia o que que ela ia dizer. Ele bateu no tabaque de novo e disse: "Arondundum, arondundum, aron soró neuré quimbó." Ela abriu a boca, tornou a dizer: "Ejibô, Jibô ọmọ Olúwo, àgbàmúréré bàgede. Bàbá ọ̀fẹ̀rànsílẹ̀ ó ní ká dẹ̀rọ, àgbàmúréré bàgede. Ìyá ọ̀fẹ̀ṣànsílẹ̀ ó ní ká dèṣe, àgbàmúréré bàgede. Ọmọ Jìgbò, àwòjìgbò ẹ̀fọ̀n, àwòjìgbò erin, àgbàmúréré bàgede. Àbàrá òjò, ọba mi sọ́fìn mọ́dẹ́rú awo, àgbàmúréré bàgede. Kiriji, kiriji, kẹ́kẹ́rúkẹ́." Aí a velha falou com o rei. O rei pegou ele, mandou chamar a mãe do menina e o pai, tirou todo o dinheiro, a menina mandou levar e matou ele. Manuel Cerqueira de Amorim vai tornar gravar outra cantiga de Jeje. Awodei tọ́tọ́, awodei kò jíjẹ, òlìṣàbàjúwe kò jíjẹ mẹ́kù tọ́tọ́. Awodei kò jíjẹ, sàpàtà zọ̀nsúwe kò jíjẹ mẹ́kù tọ́tọ́. Awodei tọ́tọ́, awodei kò jíjẹ, ọ̀sánṣúwe kò jíjẹ mẹ́kù tọ́tọ́. Awodei kò jíjẹ, òlìṣàbàjúwe kò jíjẹ mẹ́kù tọ́tọ́. Awodei tọ́tọ́, awodei kò jíjẹ, ògùn àkóró èpò jíjẹ mẹ́kù tọ́tọ́. Awodei kò jíjẹ, òlìṣàbàjúwe kò jíjẹ mẹ́kù tọ́tọ́. Awodei tọ́tọ́, awodei kò jíjẹ, àzànsúwe kò jíjẹ mẹ́kù tọ́tọ́. Awodei kò jíjẹ, òlìṣàbàjúwe kò jíjẹ mẹ́kù tọ́tọ́.
Aláàfin. Manuel Cerqueira de Amorim vai tornar a gravar outra cantiga de Jeje. Tana juro mi dere eu vou ver Maria, daí sou dó, dó vó me che. Tana juro mi dere eu vou ver Maria, daí sou dó, dó vó me che. Tana juro mi dere eu vou ver Maria, daí sou dó, dó vó me che. Tana juro mi dere eu vou ver Maria, daí sou dó, dó vó me che. Manuel Cerqueira de Amorim vai tornar a gravar outra cantiga em Jeje. E orixá Taiwá, e mobó Taepê, abaju Taiwá o, e mobó Taepê. Òrìṣà Taiwá, e mobó Taepê, abaju Taiwá o, e mobó Taepê. E òrìṣà Taiwá, e mobó Taepê, abaju òkè Taiwá o, e mobó Taepê. Òrìṣà Taiwá, e mobó Taepê, abaju Taiwá o, e mobó Taepê. Manuel Cerqueira de Amorim vai gravar outra cantiga de Jeje. Agbo ebe nani agbo mẹunde, agbo be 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 nani agbo mẹunde. Manuel Cerqueira de Amorim vai tirar uma cantiga de Ijexá. Godogodo awade, koko mamojuro, ẹ ma òrìṣà unmalẹ. E godogodo awade, koko mamojuro, ẹ wa òrìṣà unmalẹ. Godogodo awade, koko mamojuro, ẹ ma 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 òrìṣà unmalẹ. Manuel Cerqueira de Amorim vai tornar a gravar outra cantiga de Ijexá. Morominha jo, morominha yọ, morominha yọ, bí àgbàdo mú yẹwẹ́ òjò. Morominha jo, morominha yọ, morominha yọ, bí àgbàdo mú yẹwẹ́ òjò. Morominha jo lomi, morominha yọ, morominha yọ, bí àgbàdo mú yẹwẹ́ òjò. Morominha jo, morominha yọ, morominha yọ, bí àgbàdo mú yẹwẹ́ òjò. Morominha jo lomi, morominha yọ, morominha yọ, bí àgbàdo mú yẹwẹ́ òjò. Morominha jo, morominha yọ, morominha yọ, bí àgbàdo mú yẹwẹ́ òjò. Manuel Cerqueira de Amorim, de Muritiba, vai gravar outra história africana. Ani kẹ̀kẹ́ mi, ṣàwòrò jẹ̀wẹ̀nẹ̀ jẹ̀wẹ̀nẹ̀ ṣàwòrò. Ani kẹ̀kẹ́ mi, ṣàwòrò jẹ̀wẹ̀nẹ̀ jẹ̀wẹ̀nẹ̀ ṣàwòrò. Arabi kò bí, ṣàwòrò jẹ̀wẹ̀nẹ̀ jẹ̀wẹ̀nẹ̀ ṣàwòrò. Òkòbí kò bí, ṣàwòrò jẹ̀wẹ̀nẹ̀ jẹ̀wẹ̀nẹ̀ ṣàwòrò.
Àgàbí oṣù. Ṣàwòrò jẹ̀wẹ̀nẹ̀ jẹ̀wẹ̀nẹ̀ ṣàwòrò, àní kẹ̀kẹ́ mi. Ṣàwòrò jẹ̀wẹ̀nẹ̀ jẹ̀wẹ̀nẹ̀ ṣàwòrò, àní kẹ̀kẹ́ mi. Ṣàwòrò jẹ̀wẹ̀nẹ̀ jẹ̀wẹ̀nẹ̀ ṣàwòrò, àràbí kò bí. Ṣàwòrò jẹ̀wẹ̀nẹ̀ jẹ̀wẹ̀nẹ̀ ṣàwòrò, òkòbí kò bí. Ṣàwòrò jẹ̀wẹ̀nẹ̀ jẹ̀wẹ̀nẹ̀ ṣàwòrò, àgàbí oṣù. Ṣàwòrò jẹ̀wẹ̀nẹ̀ jẹ̀wẹ̀nẹ̀ ṣàwòrò, àní kẹ̀kẹ́ mi. Ṣàwòrò jẹ̀wẹ̀nẹ̀ jẹ̀wẹ̀nẹ̀ ṣàwòrò, àní kẹ̀kẹ́ mi. Ṣàwòrò jẹ̀wẹ̀nẹ̀ jẹ̀wẹ̀nẹ̀ ṣàwòrò, àràbí kò bí. Ṣàwòrò jẹ̀wẹ̀nẹ̀ jẹ̀wẹ̀nẹ̀ ṣàwòrò, òkòbí kò bí. Ṣàwòrò jẹ̀wẹ̀nẹ̀ jẹ̀wẹ̀nẹ̀ ṣàwòrò, àgàbí oṣù. Ṣàwòrò jẹ̀wẹ̀nẹ̀ jẹ̀wẹ̀nẹ̀ ṣàwòrò. Isto era uma mulher que tinha três filhas e ninguém sabia o nome da filha dela. O cágado, então, querendo casar com a filha dela, foi pedir a casamento. E ela disse que só dava que ele adivinhasse o nome das três filhas. Ele foi à casa do rato e mandou o rato verificar. Elas coziam pão da costa e lá o rato escondeu o tiá da velha. De manhã, quando a velha procurou que não achou, então tirou esta cantiga para as filhas. As filhas se admiraram: "Oxente, minha mãe nunca chamou o nome da gente e hoje vem chamar o nome da gente?" E foram procurar o tiá. Manuel Cerqueira de Amorim vai gravar uma história africana. Onímàtún àjàntín ele, onímàtún àjàntín ele, ìrókò ijó, àjàntín ele, ìrókò ayọ̀, àjàntín ele àjójójó, àjàntín ele ayọ̀yọ̀yọ̀, àjàntín ele ó bomi lẹ́gbọ̀rún, àjàntín ele ó bomi lẹ́bàwá, àjàntín ele ó pa mí nù, àjàntín ele òṣìkà ẹ̀gbọ́n pa mí nù, àjàntín ele, ọba máa tún, àjàntín ele, ọba máa tún, àjàntín ele ìrókò ijó, àjàntín ele ìrókò ayọ̀, àjàntín ele àjójójó, àjàntín ele ayọ̀yọ̀yọ̀, àjàntín ele ó bomi lẹ́gbọ̀rún, àjàntín ele ó bomi lẹ́bàwá, àjàntín ele ó pa mí nù, àjàntín ele òṣìkà ẹ̀gbọ́n pa mí nù, àjàntín ele bàbá máa tún, àjàntín ele bàbá máa tún, àjàntín ele ìrókò ijó, àjàntín ele ìrókò ayọ̀, àjàntín ele àjójójó, àjàntín ele ayọ̀yọ̀yọ̀, àjàntín ele ó bomi lẹ́gbọ̀rún, àjàntín ele ó bomi lẹ́bàwá, àjàntín ele ó pa mí nù, àjàntín ele òṣìkà ẹ̀gbọ́n pa mí nù, àjàntín ele. Os dois irmãos que foram dançar na casa do rei para ganhar dinheiro, que o irmão mais velho esperou o irmão mais moço no caminho, que matou, que enterrou na estrada. E que nasceu uns pés de oió em cima da sepultura, que o verdureiro veio um dia e viu bonito e foi arrancar. Então o menino cantou essas palavras. Ele, compreendendo o que foi, foi chamar o rei. O rei então chamou o pai, a mãe e o irmão do menino, que ouviram a mesma palavra e que aí enterrou o outro irmão na mesma sepultura. Manuel vai gravar uma história do macaco em africano. Ẹdun onírun méjì, ẹdun onírun méjì, ẹ wá okú ọdẹ sára koko. Àrìjànjàn kíjan, ọdẹ kúrọ̀ rúnú o. Àrìjànjàn kíjan, ọdẹ kúrọ̀ pólú o. Àrìjànjàn kíjan, ọdẹ kú ara rẹ̀ níṣèdí. Àrìjànjàn kíjan, ẹdun onírun mẹ́ta, ẹdun onírun mẹ́ta, ẹ wá okú ọdẹ sára koko. Àrìjànjàn kíjan, ọdẹ kúrọ̀ rúnú o. Àrìjànjàn kíjan, ọdẹ kúrọ̀ pólú o. Àrìjànjàn kíjan, ọdẹ kú ara rẹ̀ níṣèdí. Àrìjànjàn kíjan, ẹdun onírun mẹ́rin, ẹdun onírun mẹ́rin, ẹ wá okú ọdẹ sára koko.
Arijanjan kijan, ọdẹ kúrọ̀ runu o. Arijanjan kijan, ọdẹ kúrọ̀ kolu o. Arijanjan kijan, ọdẹ ku ara rẹ̀ ní ṣèjì. Arijanjan kijan, ẹ̀dún onírun mẹ́sàn, ẹ̀dún onírun mẹ́sàn, ẹ wá okú ọdẹ, sára kòkó. Arijanjan kijan, ọdẹ kúrọ̀ runu o. Arijanjan kijan, ọdẹ kúrọ̀ polu o. Arijanjan kijan, ọdẹ ku ara rẹ̀ ní ṣèdí. Arijanjan kijan. Essa história é do caçador que o rei mandou ele buscar macaco de nove rabos. E que lá no pé de árvore ele morreu e ficou esperando os macacos. O de um rabo falava para o de dois, de dois falava para o de três, de três falava para o de quatro, de quatro falava de cinco, de cinco falava de seis, de seis falava de sete, de sete falava de oito, e o de oito falou para o de nove, e o de nove ficou com medo, mas conseguiu a passar, e ele pegou e levou o rei. Lá o rei dividiu o tesouro com ele. Manuel Cerqueira de Amorim vai gravar outra história do negro que chamava Xeque. Mo délé Olú, ẹranko ijó. Mo délé Olú, ẹranko ijó. Alágídó ijó tọwọ́ tẹsẹ̀, mo rí nǹkan núlé Olú. Mo délé Olú, ẹranko ijó. Mo délé Olú, ẹranko ijó. Alágídó ijó tọwọ́ tẹsẹ̀, mo rí nǹkan núlé Olú. Mo délé Olú, ẹranko ijó. Mo délé Olú, ẹranko ijó. Alágídó ijó tọwọ́ tẹsẹ̀, mo rí nǹkan núlé Olú. Essa é a história de Xeque, que vinha contar a Laguidô. O rei fazia a festa todo ano e cada negro daquele levava uma coisa para representar o rei. Ele levava um veado. E lá então ele dançava e o veado bulia com a mão e bulia com o pé. Ele então contava a Laguidô, porque a Laguidô lá não foi.
Vai o Francisco Xavier tornar a cantar outra cantiga quando estava trabalhando para a sua distração de vida. Omolubé faraê, omolubé farogodo. Omolubé faraê, omolubé farogodo. E omolubé faraê, omolubé farogodo. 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 Esta é do velho, do santo velho. Eu acabo de cantar agora. O Francisco agora vai cantar uma das cantigas para o nosso Xangô. Ọba Surewa, Ọba Ruxexé. Ọba Surewa, Ọba Ruxexé. Kutu kutu aoderese, Ọba Surewa. Bani enine sarewa, Ọba Ruxexé. Ọba Surewa, Ọba Ruxexé. Kutu kutu aoderese, Ọba Surewa. Bani enine sarewa, Ọba Ruxexé. Kutu kutu aoderese, Ọba Surewa. Kaô Xangô. Ọba Surewa, Ọba Ruxexé.
Kutukutu aoderese ọba surewa káwọ́ Ṣàngó. Ọba surewa, ọba rúṣẹ̀ṣẹ̀. Kutukutu aoderese ọba surewa ọba o. Ọba surewa, ọba rúṣẹ̀ṣẹ̀. Kutukutu aoderese ọba surewa ọba. Vai Francisco cantar uma cantiga de Odé. Ọmọ ọdẹ láéláé, ọmọ ọdẹ fuajo. Ọmọ ọdẹ kò iso, ọmọ ọdẹ kò ajo. Ọmọ ọdẹ láéláé, ọmọ ọdẹ kò ajo. Ọmọ ọdẹ kò iso, ọmọ ọdẹ kò ajo. Ọmọ ọdẹ láéláé, ọmọ ọdẹ kò ajo. Bí ọmọ ọdẹ kò iso, ọmọ ọdẹ kò ajo. Ọmọ ọdẹ láéláé, ọmọ ọdẹ kò ajo. Ọmọ ọdẹ kò iso, ọmọ ọdẹ kò ajo. Ọmọ ọdẹ lónìí o, ọmọ ọdẹ kò ayé. Ọmọ ọdẹ lónìí o, ọmọ ọdẹ kò ayé. Ọmọ ọdẹ lónìí, ọmọ ọdẹ kò ayé. Ọmọ ọdẹ láéláé, ọmọ ọdẹ kò ajo. Bí ọmọ ọdẹ kò so, ọmọ ọdẹ kò ajo. Ọmọ ọdẹ kò ajo. Mọmọ ọdẹ kò iso, ọmọ ọdẹ kò ajo. Ọmọ ọdẹ láéláé, ọmọ ọdẹ kò ajo. Bí ọmọ ọdẹ kò iso, ọmọ ọdẹ kò ajo. Òkè. Ọmọ ọdẹ láéláé, ọmọ ọdẹ kò ajo. Bí ọmọ ọdẹ kò iso, ọmọ ọdẹ kò ajo. Ọmọ ọdẹ láéláé, ọmọ ọdẹ kò ajo. Bí ọmọ ọdẹ kò iso, ọmọ ọdẹ kò ajo. Òkè. Aqui vai agora falar o senhor Francisco Xavier cantar quando estava trabalhando. Lembrou-se agora para cantar. Tem pessoas ouvindo? Outra vez? Kò aja laba ode, òrìṣà bókè máa já máa bá òde, ọbẹ̀ ní kóńkó. Máa já máa bá òde, máa já máa bá òde, òrìṣà bókè kò aja máa bá òde, ọbẹ̀ ní fófó. Máa já máa bá òde, òrìṣà bókè máa já máa bá òde, ọbẹ̀ ní fófó. Máa já máa bá òde, máa já máa bá òde, òrìṣà bókè máa já máa bá òde, ọbẹ̀ ní fófó. Máa já máa bá òde, òrìṣà bókè máa já máa bá òde, ọbẹ̀ ní kóńkó. Èèfún ni, èèfún mú mórèrè o, ẹfun yẹyẹ lóyìnbó. Ẹfun yẹyẹ lóyìnbó o, ẹfun yẹyẹ lóyìnbó. Ilé Ifá mo ti wá o, bàbá tí mo rere mo ti wá o. Olúwa rè lọ wá wò bàbá, jẹ́ kẹ́ ọ̀rọ̀ wa lè ṣe. Funfun mórèrè o, ẹfun yẹyẹ lóyìnbó. Funfun mórèrè o, ẹfun yẹyẹ lóyìnbó. Ilé Ifá mo ti wá o, bàbá tí mo rere mo ti wá o.
Olúwa ìmọ̀ wá o bàbá. Jẹ́ kí ọ̀rọ̀ wa lè ṣe, jẹ́ kí ọ̀rọ̀ wa lè ṣe, jẹ́ kí ọ̀rọ̀ lọ́wọ́ kan, jẹ́ kí ọ̀rọ̀ lẹ́sẹ̀ kan. Ẹ funfun mórèrè o, ẹ fún yẹnyẹn lójìbò. Ẹ funfun mórèrè o, ẹ fún yẹnyẹn lójìbò. Bìdé Ifá mo ti wá o bàbá, tí mo rere mo ti wá o. Olúwa ìlọ wá o, jẹ́ kí ọ̀rọ̀ wa lè ṣe. Francisco Xavier vai cantar quando estava trabalhando pela arte aqui na cachoeira. Ọba ê, um ajé no ọba ê, Ọbalúayé um ajé no bá, ọba ê, um ajé no bá, ọba ê, Abalúayé um ajé no bá, ọba ê, um ajé no bá, ọba ê, Abalúayé um ajé no bá, ọba ê, um ajé no bá, ọba ê. Atótó, atótó. Ọbalúayé um ajé no bá, ọba ê, um ajé no bá, ọba ê. Ọbalúayé um ajé no bá, ọba ê, um ajé no bá, ọba ê. Ayoro, um ajé no bá, ọba ê, um ajé no bá, ọba ê. Agora vai cantar uma cantiga do nosso Aláàfin. Taloma lorixa leke, wara wara kabo, agaju pelo orixa leke o, wara wara kabo, agaju pelo orixa leke, wara wara kabo, agaju pelo orixa leke o, wara wara kabo, kabo. Taloma lorixa leke, wara wara kabo, talo pelo orixa leke o, wara wara kabo, agaju pelo orixa leke, wara wara kabo, agaju pelo orixa leke o. Agora vou tirar uma cantiga encostada a esta que acaba há pouco instante, que não pude dar o significado. Agora vou dar o significado depois que cantar esta. Eko iganda, ekoro iganda ero, koro koro iganda, eko iganda ero, koro koro iganda, ekoro iganda ero, koro iganda, eko iganda ero, koro koro iganda, eko iganda ero, koro iganda, ekoro iganda ero, eko iganda, eko iganda ero, koro iganda, eko iganda ero, koro koro iganda, ekoro iganda ero, koro iganda, eko iganda ero. Esta, quando acabei de cantar, ele de satisfeito, cantava esta, saía satisfeito.
Contente, então, tirava esta cantiga. E aonde ele, de satisfeito, tornava a tirar esta outra. Jigala elempe, o jigala, jigala elempe, jiga. Ogodo elempe, jigala, jigala elempe, eko, eo, jigala, jigala elempe, jigala. Ogodo elempe, jigala, jigala elempe, jigala. Alaafin elempe, jigala, jigala elempe, jigala. Bem, agora fica o resto para outro dia.